Dọjọ́ ọ̀dájọ́, gbogbo igi títí rúwé àsìdákẹ́ ewé rúrú. Gbogbo ẹnu títí ń pariwo rí láyé, wọn wí fẹ́lẹ́nu kó sinmi ariwo. Ẹsẹ̀ tí ò fọhùn rí láyé, wọn wí fọ́mẹsẹ̀ kó sọ̀rọ̀. Ọjọ́ ọ̀dájọ́ le. Ọjọ́ tó jẹ́ pé ọmọ ènìyàn ò ní dájọ́ mọ́, tó jẹ́ pé ọba lókè ní ó kù ládájọ́. Ọjọ́ tí ọba lókè yóò fòpin sóhun gbogbo. Kò ní sẹ́yẹ lójú ọ̀run, èèrà ò ní sí lórí ilẹ̀ẹ́lẹ̀. Ọjọ́ tí opó ló fọn fèrè, kò sẹ́ni tí ò ní gbọ́. Tá a bá jí gbogbo òkú dìde nínú eruku, ọba tí ń falàyè yọ nínú òkú wá ní ká máa bọ̀ ní kóòtù àgbà. Sáwọn èèyàn ò mọ̀ pé ara ní kú, ẹ̀mí kì í kú. Gbogbo ẹni léwó pa, ẹni ọkọ̀ rù lọ, ẹni wọ́n gbé sí. Kò sẹ́ni tí ò ní jí tó bá dọjọ́ kìyà ó mọ̀. Èékánná ọwọ́ mọ̀ sọ̀rọ̀, tẹ̀sẹ̀ ó sì mọ rojọ́ bí ẹnu. Òjijì ẹ̀dá lélẹ́nì ní ẹ̀dá, ohun tá a bá ṣe lójú rẹ̀ ní ó rò. Òjijì ẹ̀dá lélẹ́nì ní ẹ̀dá, báyé bá ń forí sángbó, wọn gbàgbé pójìjì wọn bá wọn lọ. Wọn ò mọ̀ pé bọ́jọ́ bá kò yóò ṣòfófó, wọn ṣe bí yóò gbàgbé tán. Tó bá sadọ́rùn mòótọ́, á ní pàgà mo gbàgbé, mo fẹ́ jíṣẹ́ tẹ́ ẹ rán mi, wàhálà ayé ni. Bọ́n bá rẹ́ni rere tí ń lọ mọ́sálásí, wọ́n ṣe bá sí wí nírú wọn. Àsìkò tó nígbàgbọ́ ń re ṣọ́ọ̀ṣì láyé, ṣebílẹ̀ ọtí nìwọ́ wà. Wòkè kó wọlé, òní lọ́jọ́ ọ̀dájọ́, tẹ́wọ́ kò gbèsù rẹ̀. Àròjàre ò ní sí tó bá dọjọ́ ọ̀dájọ́, irọ́ pípa ò ní tà. Àyíbá mọ̀ tán bá níta ní kọrin ewì létí ẹ̀yìn. Àbákẹ́ aláràgbà yìí dá lákéwì tí ń kìlọ̀.